Gbàgede Ìmọ̀ TV. Ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Lọ́mọdé lọ́kùnrin lóbìnrin lágbà, mo kí yín. Ètò tòní mi ò ní dá yín lágara ọ̀rọ̀. Lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì yìí ni mo fi ń kí yín káàbọ̀ pé àsìkò dédé àsìkò yìí. Àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ ní yàjóyàjó tí mo tètè ní kí n mú tó yín létí. Wípé ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ìgbìyànjú wa Ọlọ́run á dé ládé. A ní ṣe lásán lórí wípé àwọn ọ̀tá wa tí wọ́n ò fẹ́ dẹ̀yìn lẹ́yìn wa, wọ́n á dẹ̀yìn. Wàhálà wa kòókòó jọ̀ǹjọ̀ǹ wa lórí wípé a fẹ́ dé ilẹ̀ ìlérí yìí á wá sí ìmúṣẹ. Kó tó di wípé à ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, láàárín ọ̀sẹ̀ yìí à ń ṣíra wa létí, à ń síra wa nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti àwọn ohun tó yẹ ká fi àkíyèsí sí. Láàárín ọ̀sẹ̀ yìí a sọ di mímọ̀ fún yín pé àwọn ikọ̀ agbésùmọ̀mí kan wọ́n tuntun jẹyọ ní àwọn apá àbìkan tó dẹ̀ di wípé láìpẹ́ láì jìnnà wọ́n á fẹ́ máa rápálá káàkiri sí àwọn ìpínlẹ̀ kankan. Wọ́n ní àtòkèrè lólójú jíjìn tí ń mú ẹkún ẹ̀sùn. Igi gogoro má gún mi lójú, àtòkèrè láti ń wò ó. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo fẹ́ yẹ káwa ọmọ Yorùbá ká mọ̀ wípé ọ̀tá kan la ní àti mọ̀ tipẹ́, àwọn ní Fúlàní. Wọ́n ti ń lo ìlànà ẹ̀sìn báyìí láti máa wọlé sí wa lára. Wọ́n ń ṣe àwọn ìwà kan, ẹ mọ̀ pé wọ́n ń finá mọ́ wọn ní ìpínlẹ̀ Kwara àti àwọn ìpínlẹ̀ Kogi. Pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe ń tó mi létí wípé gbogbo wọn ló ti ń finá mọ́ wọn, dẹ̀ ti ń sá kúrò láwọn apá ibì kan wá sí ilẹ̀ kóòtù òjìrè. Lẹ́nìí ẹ máa láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Bánjí Akíntóyè, ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà nì. Ọ̀rọ̀ yẹn ó wá ṣe kí ni, ó wá jí ọ̀nà àbáyọ tá a gbọ́dọ̀ ṣe kí ni, tá a gbọ́dọ̀ tẹ́tí gbọ́ lásìkò yìí lórí ọ̀rọ̀ àwọn aráabí yìí. Àṣírí kan wà tí bàbá tú tí màá fẹ́ jẹ́ kẹ́ fi ọkàn balẹ̀ bá mi lọ lórí ètò yìí kẹ́ lè gbọ́ dáadáa. Àwọn àgbà kan wá sọ̀rọ̀, wá bomi tútù sí mi lọ́kàn. Àwọn àgbà kan wá sọ̀rọ̀, ìtura sì dé. Àwọn àgbà bẹ́ẹ̀ àwọn ni irúfẹ́ bàbá Bánjí Akíntóyè. Ẹ mọ̀ wípé wọ́n jinlẹ̀ dáadáa tá a máa sọ̀rọ̀ nípa àwọn ìtàn history. Bàbá yìí ṣe bẹ́ẹ̀, wọ́n deep. Lẹ́nìí kẹ́ ẹ tó gbọ́ ọ̀rọ̀ tí bàbá sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ yànnàná àwọn ọ̀nà lóríṣiríṣi tí àwọn Fúlàní yìí ń gbà láti sọ wípé àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ wọlé sí wa lára nílẹ̀ kóòtù òjìrè. Ní ìgbà kan a pariwo wípé àwọn ará bí yìí wọn ò gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì o, wọ́n kàn fẹ́ fi wọlé sí wa lára ni. Kò pẹ́ kò jìnnà wọ́n ṣe ìkọlù sí àwọn èèyàn Kìrìsìtẹ́nì. Ẹ wá gbọ́ o, lásìkò yìí wọ́n tún ṣe bẹ́ẹ̀ o. Àwọn èèyàn kan dẹ̀ wà tí wọ́n ń sọ di mímọ̀ pé àwọn Fúlàní yìí bóyá wọ́n ti ronú pìwàdà ní fọwíẹ́, wọn ò lè ronú pìwàdà. Àti kékeré ejò àti ńlá ejò, èwo la lè gbé mọ́ra ń bẹ̀? Àwọn aráabí yìí, oró tí wọ́n ní kì í ṣe kékeré tí wọ́n fi máa ń ṣe àwọn ohun tí ò dáa. Ẹ máa láǹfààní, máa ka ìròyìn kan fún yín tó yẹ pé àwọn aráabí yìí wọ́n lọ kọlu àwọn Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ Plateau. Ẹ sọ pé báwo ni ìpínlẹ̀ Plateau ṣe kàn wá? Tá bá ní kò kàn wá, kò kàn wá, ó mà lè kan ẹni tó máa fi kàn wá. Ọlọ́run ò ní jẹ́ kí láàbí kàn wá. Ká lè tètè mú okùn wa so gbogbo àwọn ẹnu ààlà wa, ká tètè ṣe kí ni, ká tètè yá máa ṣọ́ lásìkò yìí. Nítorí wípé àwọn ará bí yìí wọ́n fẹ́ fi ìlànà ti ẹ̀sìn, ẹ mọ̀ pé wọ́n ṣe nídìí ti mùsùlùmí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ àwọn nǹkan tí ò yẹ kí wọ́n máa parọ́ mọ́ nínú ìwé ẹ̀sìn ẹlẹ́sìn mímọ́ yẹn, Quran alápọ̀nlé, tí wọ́n níbo lẹ́yìn ti rí pé wọ́n pààyàn àbí wọ́n pààyàn, wọ́n yà àwọn èèyàn gbé nínú ẹ̀sìn mùsùlùmí. Wọ́n rí pé gbogbo ọ̀rọ̀ àwọn ó ti ṣe kí ni, ó ti fẹ̀jú kẹ́kẹ́, gbogbo aráyé ti rí. Ọba tún fẹ́ lọ ọgbọ́n tí Kìrìsìtẹ́nì wọlé sí wa lára. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ kóòtù òjìrè, ẹ má sùn o. Apariwo yẹn títí títí tí nígbà náà.
Àwọn èèyàn kan rò wípé a fẹ́ fi ẹnu tẹ́ńbẹ́lẹ́ àwọn nǹkan kan ni, ṣùgbọ́n lótìtọ́ àti lódodo, kò sẹ́ni tí Ọlọ́run ò lè ronúpìwàdà, tí Ọlọ́run ò lè gba ayé ẹ̀ ṣe ohun tó ní ìtumọ̀ nípa ríronúpìwàdà. Àwọn èèyàn kan sọ wípé à ń gbégi dínà ẹ̀sìn ni. Ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Ọ̀kan ìṣòro ta ní òun ní ọ̀rọ̀ ẹ̀sìn tá à ń bá tá à ń gbé bẹ́ẹ̀ nígbàgbọ́ tí lórí ní ilẹ̀ Yorùbá yìí. Ẹ jẹ́ kí mùsùlùmí ṣe tiẹ̀, ẹ jẹ́ kí Kìrìsìtẹ́nì ṣe tiẹ̀, ẹ jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe ṣe tiwọn. Tá bá wá rí ohun tó lè pa àwa Yorùbá lára nípasẹ̀ àwọn nǹkan wọ̀nyí ní ká fohùn léde. Òun náà la sì ń sọ lásìkò yìí wípé ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, a ò gbọ́dọ̀ lajú wálẹ̀ kí wọ́n tún gba ọ̀nà ti Kìrìsìtẹ́nì láti wá ṣe kíni, láti wá ṣe ìpalára fún àwọn ọmọ kóòtù òjìrè èyí tí wọ́n fi ìlànà mùsùlùmí ṣe tó. Ìròyìn yẹn, ẹ jẹ́ kí n mú tàn yín wá gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Fúlàní militias kill 13 in latest attack on Christian communities in Plateau State. Wọ́n ṣe ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì. Ẹ̀yin onílé ìjọsìn ńláńlá, ẹ̀yin olórí ẹ̀sìn, ẹ wo eléyìí bó ti ń ṣe ń ṣẹlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ wo àwọn ènìyàn tẹ́ máa ṣe kí ni gbà wọlé sínú ilé ìjọsìn yín. Ẹ máa worú àwọn ará bí yìí tí wọ́n jẹ́ pé wọ́n kàn fẹ́ fi ẹ̀sìn bójú láti wá wu ìwà láabi àbí láti gbèrú wá látẹ̀yìn. Kódà àwọn eléyìí, wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ẹnu wọn pé wọ́n ṣe Kìrìsìtẹ́nì, wọ́n ṣe kíní kan, irọ́ ni o, wọ́n fi ń bojú ni. Kódà pẹ̀lú ìròyìn wọn, níbi tí àwọn èèyàn wọ̀nyí ti ń ṣe àdúrà ni wọ́n ti lọ ṣekú pa wọ́n. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, ní ìlú Ọ̀wọ̀ nígbà náà tí wọ́n lọ másákà àwọn èèyàn nínú ilé ìjọsìn. Egbò yẹn kò tí ì jiná lọ́kàn àwọn èèyàn kan. Ṣírú àwọn èèyàn lẹ sọ wípé wọ́n fẹ́ wọnú Kìrìsìtẹ́nì? Ṣírú àwọn èèyàn yẹn tí wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn? Torí tí wọ́n bá ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, wọn ò ní máa wà láàbí máa kọlu àwọn èèyàn. Kí ló dé? Àwa pàápàá jùlọ Yorùbá, tí wọ́n bí sórí mẹ́ja ní ṣáwa nìkan ni? Torí gbogbo àwọn nǹkan wọ̀nyí, à ń sọ kó lè yé wa yékéyéké, ká tún lè mọ bá a ṣe rìnrìn àjò wa sí láti dé ilẹ̀ lérí wípé àwọn ọ̀tá kan ṣoṣo tá a níyì, ẹ jẹ́ ká mú wọn, ẹ jẹ́ ká pa wọ́n lẹ́nu mọ́ kí wọ́n má bàa di egungun tó máa há wa lọ́rùn nínú ìrìn àjò yìí. Ẹ má wò pọ́nmọdé ló sọ̀rọ̀, ẹ má wò àwọn nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀. Àwọn olórí wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin gómìnà ilẹ̀ kóòtù òjíire, à ń rọ̀ yín ni wípé ẹ má ti ṣe kí ni, ẹ má ti jáwọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ kóòtù òjíire. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba tẹ́ jẹ́ olórí ìlú, gbogbo àwọn ẹnu ààlà tí ẹ mọ̀ wípé ó já sí ọ̀dọ̀ yín láti ìlú kan sí ìlú kan, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa dí gbogbo àwọn ọbẹ̀ yẹn, àbí kẹ́ bá wa fi àwọn ẹ̀ṣọ́ ààbò sí àwọn apá bí yìí, nítorí pé a lè fi iná sórí òrùlé sùn lórí ọ̀rọ̀ àwọn ará bí yìí. Wọ́n ti ń lé wọn, wọ́n dẹ̀ ń rò wípé ibi tó kàn, ibi tí ilẹ̀ ti tutù nílẹ̀ Yorùbá làwọn ń bọ̀. Ẹ bá wa sọ fún wọn wípé wọ́n ti ṣe mistake, wọ́n ṣe àṣìṣe, torí pẹ̀lú bí àwa ṣe ń pariwo rẹ̀ tó yé, àwọn ọmọ Yorùbá wa náà ti ń jí gìrì láti wípé gbogbo ọ̀nà la fi gbàgbé dínà àwọn èèyàn yìí. Àwọn ará bí yìí, àwọn èèyàn wọn ní ìgbà náà, àwọn èèyàn bíi Buhari tí wọ́n kó wọn sí, wọ́n ní àwọn ti ronú pìwàdà. Ẹ mọ̀ bó bá ṣe ṣe nìyẹn, wọ́n ní wọ́n ti ronú pìwàdà, wọ́n wá ń kó wọn sí ẹnu iṣẹ́ ọmọ ológun, wọ́n ń fi wọ́n sí nítorí wọ́n ronú pìwàdà. Àwọn èèyàn yìí, wọ́n ń tọ́jú wọn síbẹ̀ láti wá máa ṣe àwọn iṣẹ́ láabi ọjọ́ òní ni. Àṣírí kan tún ní ìgbà kan tí mo bá rántí dáadáa wípé àwọn ará Fúlàní ló sọ pé àwọn lọ mú Fúlàní, àwọn lọ mú Buhari wá láti wá gbé ìjà wọn lọ́wọ́ àwọn ọmọ Yorùbá ní, tẹ́ bá rántí dáadáa, láti gbé igi dínà àwọn ọmọ Yorùbá nípa ti àwọn ìwà kan. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó yẹ kó máa ró kìkìkì lọ́kàn wa wípé a sì ní àwọn iṣẹ́ tó pọ̀ láti ṣe nílẹ̀ kóòtù òjìrè. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ wùwà ọ̀tẹ̀ síra wa mọ́.
Ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ lọ jáwọ́. Ẹ̀yin olóṣèlú wa, tẹ́ ẹ bá débẹ̀, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn wa sọ̀rọ̀ lọ́hùn-ún. Ètò ìdìbò tí ń súnmọ́lé, a ò gbọ́dọ̀ máa wò ó wípé àtọ́lọ́ ti súnmọ́lé, kẹwàá máa sá gìrìgìrì bọ̀ lọ́dọ̀ wa pé ẹ ó ti súnmọ́lé, ẹ jẹ́ ká fún wọn ní ìrẹsì. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá tún wá ṣerú nǹkan wọ̀nyí, ó kù díẹ̀ káàtó o, torí pé tí gbogbo ilé ìbá ń ṣẹlẹ̀ lójú wa, tá a bá tẹ̀ ro ti ara wa, ẹ jẹ́ ká ro ti àwọn ìran tí ń bọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ nípa ìkọlù àwọn Fúlàní wọ̀nyí, ìkankan ṣẹlẹ̀ láìpẹ́ yìí láàrin ọmọ Yorùbá kan àti Fúlàní. Ibi tí à ń bá lọ yìí, bó ṣe máa rí gan rèé, tó yẹ pé wọ́n ní dúró tán. Kí nìyẹn ṣẹlẹ̀ tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ wò dáadáa, torí wípé nígbà míì wọ́n máa ń sún àwọn ọmọ Yorùbá, wọ́n máa ń sún wa kan ògiri nípa ti àwọn ìwà wọn tí wọ́n tí ibi táyà kò wọ́n dé, wọ́n dẹ̀ máa da àwọn ẹran jẹ níbi tí ó jẹ́ ìgbèríko. Tí wọ́n bá da ẹran jẹ ní ìgbèríko, wọ́n á lọ máa da ẹran jẹ ní àwọn oko. Inú á bí àwọn èèyàn tán, wọ́n á sọ wípé wọ́n kọlu àwọn. Ẹ kọ́kọ́ wo eléyìí ná, ẹ kọ́kọ́ wò ná kẹ́rí nǹkan tọ́mọ Yorùbá yìí ṣe.
Kò fẹ́ jẹ́ bá àwọn màálù ti jẹ oko rẹ̀ rí. Gbogbo mi wà ní ogun.
Fúlàní gan lè sá ṣá, àyà Fúlàní sá.
Oya, wọ́n lè dáwọ́ padà lọ.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ wo nǹkan tí arákùnrin yẹn tó ṣe. Ẹ mọ̀ pé irú nǹkan yìí ó ti fi ara rẹ̀ sínú ewu, torí àwọn Fúlàní yẹn wọ́n lè lọ kóra wọn wá kó wá ṣe ìkọlù sí ẹni yìí, ṣùgbọ́n ẹni yìí gan ti dìde wípé ohun tó bá gbà láò fi fún a lè máa lajúlẹ̀ báyìí kí gbogbo ẹ̀ dẹ̀ máa ṣẹlẹ̀. No, ẹ ti ń ṣe ọjọ́ tipẹ́. Nígbà tí eṣinṣin ń jẹ elégbò, kò sẹ́ni tó mọ̀. Elégbò wá ń jẹ eṣinṣin, ariwo wá ta, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Òun ló fà á tí arákùnrin yìí ṣe wu irúfẹ́ ìwà èyí tó wù yẹn, torí wípé àwọn aráabí yìí tí wọ́n bá sọ wípé àwọn ò ní gbà á láàbọ̀, àwa gan ṣetán láti má wọ̀n kún fún wọn. Má foko mi dọ́nà, ọjọ́ kan ló máa bẹ̀rẹ̀. Òun lárákùnrin yìí ṣe, torí wípé nǹkan tó lè mú kárákùnrin yìí ṣerú nǹkan yìí, ó níbi tí wọ́n ti sun dé nì. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, mo sọ lẹ́ẹ̀kan wípé wọ́n ṣe ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì. Mo fẹ́ jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ kan láti ẹnu àgbà ọ̀jẹ̀ nípa bí àwọn aráabí ṣe lo ẹ̀sìn ṣe ìkọlù sí wọn ní ìlú Ìlọrin, Kwara, tó fi wá di wípé wọ́n padà ṣe kíni, wọ́n padà fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wọ́n níṣu níbẹ̀ náà ni. Wọ́n gbèrú wọn láti ẹ̀yìn lọ́jọ́ yẹn náà ni. Irú ẹ̀ kó má bàa wá ṣẹlẹ̀ nílẹ̀ tiwa báyìí ni a ṣe ń sinra wa nígbẹ́rẹ́ ìpàkọ́. Lẹ́yìn náà, màá wá mú yín rìnrìn àjò ohun ńlá tí olóyè Sunday Ìgbòho ṣe nípa struggle yìí, nípa ìjìjàgbara yìí, ohun ńlá tí ẹ̀yin yàn ẹ̀ mọ iye o. Àwọn ọmọ kóòtù òjì àmọ́ iye àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn. Lára wọn ni olóyè Sunday Igboho, bàbá wa Bánjí Akíntóyè. Bàbá yẹn sọ kọ́kọ́ wípé olóyè Sunday Igboho ó ta àwọn nǹkan tó ṣe iyebíye lórí ọ̀rọ̀ yìí. Eléyìí tún máa fi pa àwọn ènìyàn lẹ́nu mọ́ wípé wọ́n gbowó, wọn gbowó. Owó ta ni? Irú owó wo ni wọ́n fẹ́ tí wọn ò ní lápò ọ̀dọ̀ tiwọn? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ ọ̀rọ̀ yẹn, èyí tí wọ́n fi mú ẹ̀sìn tí wọ́n fi wọ àárín àwọn ọmọ Yorùbá ní ìgbà náà. Ẹ rántí Àfọ̀njá, òun náà ló tún wá ṣe kí ni, ló tún fẹ́ dàbí èyí tí àwọn ará bíi Fúlàní tí wọ́n fẹ́ lò nípa ti ẹ̀sìn Kìrìsìtẹ́nì báyìí. À ń síra wa ní gbẹ́rẹ́ ìpàkọ́, à ń tara wa lólobó kí irú àwọn nǹkan wọ̀nyí má bàa tún ṣẹlẹ̀ náà ni.
Ohun tó lóyè Sunday Ìgbòho ṣe, ohun iyebíyebíye tó ṣe nítorí ìran káàárọ̀ oòjíire, nítorí ìran Yorùbá, kì í ṣe kékeré o. Ẹ lè ti gbọ́, ṣùgbọ́n ní gbogbo ìgbà tí n bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ńlá ni. Ẹ jẹ́ ká lọ ká wá lọ gbọ́.
Intention of conquering all the Yoruba land. And without Balogun Oderinlo, they would have been ruling us the way they did in northern part of Nigeria. The Hausas were conquered. So when we now talk of Hausa Fulani, there's nothing like that. But because they were conquered by the Fulanis at that time, that's why the Fulani is now the Emir. Most of the places now, you hear of Emir of Kano, you hear of Emir of Sokoto. They are Fulanis. They are Fulanis. They are not the original owner of the land. They try it in Yoruba land. But our forefathers, Balogun Oderinlo, suppressed the insurrection of the Fulani at the Battle of Osogbo in 1840.
But they captured Ilorin, a Yoruba land.
Yes, they captured it through deception. You see, they betray Afonja. Afonja trusted them because they projected themselves with their religion, and he allowed them. He accommodated these people. He accommodated them because he thought, well, maybe they will bring peace to the land. But they had ulterior motive. So, through his trust in the people of the Fulani extracts, they betrayed him and they took Ilorin from the Yorubas.
Did Afonja betray Yoruba land?
It may appear so. It may appear so, actually, because of what transpired between Alaafin Oyo and Afonja. There was an issue between Alaafin of Oyo and Afonja himself. That can appear to, because Afonja declared independence from the Yorubas, trusting in the Fulanis when he declared independence from Alaafin, and that could amount to betrayal. He paid with his life for that betrayal.
He trusted Alimi.
He trusted Alimi totally. Alimi put himself in the service. He became a priest to Afonja, Alimi himself. So Afonja did not make use of his own army anymore. There was alliance in Yoruba land, including the Gbogun, the Onikoyi of Ikoyi. They all form alliance to fight the enemy. But Afonja now rely on the soldiers of the Fulanis. So they betray him because they have their own motive. And Afonja was not careful. The betrayer, and you know, Alaafin Aole put a curse on him because he was the one that brought about the death of Alaafin Aole. And so because of that betrayal, he put a curse on him before he committed suicide. After Oyo was besieged, led by Afonja. So now, Aole now put a curse on Afonja before he died. And so that curse now came to pass when the Fulani betrayed him and killed him.
When you say curse, does curses work?
Yes. Yes, curses are powerful in Yoruba land and everywhere in the world. This was a leader. This was the Alaafin himself. He was empowered by all the Yorubas as a descendant of Oduduwa. Oduduwa, the progenitor of the Yorubas. So he was the one that was sitting on the throne. That's Aole. And his curse was effective, very powerful. It was not ordinary curse. It was a spiritual curse.
And it affected Afonja.
It affected Afonja, and to some extent, all Yorubas.
Balogun Oderinlo can also be said to be connected to the fight around that axis at that time.
Yes. Balogun Oderinlo served under Afonja before, when he was in Ilorin, before he came to Ibadan. You know, Balogun Oderinlo was born in Ilorin. So he was part of the Afonja army before he migrated to Ibadan. But he stayed in some places before he reached Ibadan, like Olupona, like Iran. He stayed in those places. He helped them to fortify the place before he eventually came to Ibadan.
So his exposure to the Fulanis in Ilorin was what he needed at the time the Osogbo War started, right?
Exactly. He fought with them. They were together under the Afonja army. So he knew their tactics. He knew how they fight. He has seen them fighting, and that helped him. He has studied them very well. He knew the weapon they use, the way they fight, the formation of battles. So he knew them very well. He knew when to attack them. That's why he attacked them during the night.
Now, Oderinlo reigned at the same time when Oluyole was reigning. Oluyole was the Bashorun.
Oluyole was the Bashorun. In other words, he was the head overall.
Whereas Balogun Oderinlo was the Balogun at that time, next to Oluyole.
Now, in the book, it seems they had cordial relationship.
Yes. Very, very cordial relationship. Very, very cordial. In fact, Oderinlo helped him a lot. Oderinlo was in Ibadan before Oluyole.
Bàbá Bánjí Akíntóyè sọ̀rọ̀, mo ti sọ di mímọ̀ pé mi ò ní dá yín lágara ọ̀rọ̀. Bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan. Bàbá yìí sọ̀rọ̀ ní ìgbà náà, wọ́n ṣe àlàyé àwọn nǹkan kan, ohun tí ò yá àwa ọmọ kóòtù òjíire. Ọ̀pọ̀ ìgbà mo máa ń gbọ́ ọ̀rọ̀ bàbá yìí, mo dẹ̀ máa ń rí àwọn nǹkan kàbìtìkàbìtì dìmú tó jẹ́ pé ó lè ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò tá a wà yìí. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tí mi ò ní fẹ́ fi gbogbo ẹnu sọ lórí afẹ́fẹ́ torí pé ọ̀pọ̀ aláǹgbá ló dakùn lélẹ̀, àmọ́ yìí tínú ro ògiri ó sì ní etí. Bàbá Bánjí Akíntóyè ṣàlàyé àwọn nǹkan kan lórí bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀, lórí àwọn nǹkan tó yẹ ká fi àkíyèsí sí. Ọ̀pọ̀ èèyàn lè gbọ́rọ̀ náà kí wọ́n sọ pé, "Ah, bàbá, èyí tẹ́ tún sọ yìí, ẹ ti sọ tẹ́lẹ̀." Ah, ẹ má bá wọn sọ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ bàbá yìí tí n bá gbọ́ á máa dàbí fresh létí mi ni, nítorí ojoojúmọ́ ni a máa ń rí àwọn nǹkan wọn ní ohun tí àgbà rí lórí ìjókòó, tọmọdé bá gbé àga kó fi tisẹ̀, ó lè má rí láéláé. Ohun tí àgbà fi ń jẹ́kọ̀ọ́ abẹ́ ewé ló wà, ẹ lè má rí lójúkorojú, ṣùgbọ́n àwọn àgbà yìí wọ́n ní ohun tí wọ́n sọ tó mú ọgbọ́n dání tó lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ kóòtù òjíire. Ẹ jẹ́ ká dé ibi tí bàbá yìí ti sọ̀rọ̀. Bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà la ṣe kí ni láparí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Gbogbo ní àjò tá a gùn léyìí àní ṣe lásán. Ẹ̀yẹ́ wọn kò tún ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá Bánjí Akíntóyè ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ tó lè dúró sójú kan, ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ máa gbọ́ lóòrèkóòrè ni láti máa ṣe ìtọ̀nà, láti máa ṣe atọ́nà fún wa. Ẹ jẹ́ ká bá wọn débẹ̀.
Ẹ gbọ́ dáadáa o, ẹ gbọ́ lè rí o, ẹ gbọ́ lè rí o. Sunday fẹ́ràn Yorùbá débi wípé tó bá ní ìdí kó ta ilé ara ilé, ó kọ́lé káàkiri nígbà tó ń ṣòwò, oníṣòwò ńlá ni, mọ́tò ló ń tà, ó nílé tóbi, ó nílé díẹ̀ sí Òṣogbo, ó ní díẹ̀ sí Ìbàdàn, ó ní díẹ̀ sí Èkó. Tó bá dójú ẹ̀ wípé a fẹ́ ṣe kinní kan fún ìjà yìí, tí gbogbo wa wá ń ṣọwọ́ táwútáwú tí wọ́n rí, ìgbà tó máa ń bá dàárọ̀ ọjọ́ kejì, Sunday á sọ fún mi pé, "Bàbá, ẹ má worry, mo ti ní kán ta ilé mi tó wà níbí báyìí báyìí." Mo ti ní kán ta ilé mi tó wà níbí báyìí báyìí. Sunday á ta ilé ara ẹ̀ láti fi ja ìjà fún Yorùbá. Sunday ń ta ilé ara ẹ̀ láti fowó ẹ̀ ja ìjà fún Yorùbá. Èmi bàbá ẹ̀ mo sọ fún yín pé òótọ́ nìyẹn. Sunday ti sọ fún mi rí pé òun ní kàn ta ilé kan báyìí ní Òṣogbo, tó jẹ́ pé mo kàn rọra dìde kúrò lọ́dọ̀ ẹ̀, mo lọ sí toilet, mo lọ ń nu ojú mi ni. Gbowó lọ́wọ́ kí ló ń jẹ́ federal government? Who is the federal government? Wo. Ẹ jọ̀ọ́, ẹ má máa kàn wá níbi tó, ẹ má máa kàn wá lóegun. Nígbà tẹ́ bá sọrú wọ̀nyẹn, ó máa ń. Nígbà tí n bá rántí wípé ọmọ tó ń tọ́jú mi, assistant mi, ó ti wá lọ sunkún bá Adéníran jọ́ kan pé, ha, oògùn tí dókítà ní kí bàbá máa lò lójoojúmọ́ ó máa tán lánàá. Òun wá lọ sí àkáǹtì bàbá kó ń gbowó ń bẹ̀ kó ń fi ra owó tó wà ń bẹ̀, ò lè rà á. Owó tó kù síbẹ̀, bàbá ti kó fún àwọn ọmọ oní self determination tán. Adéníran wo, ẹ má jẹ́ ká máa sọ burúkú, ẹ má máa sọ sọkúsọ wọn yẹn. Kí ni kí tẹ̀ ní kí lẹ fẹ́ gbà sí i? Ṣé torí pé ẹ support èèyàn kan tí ò ṣara wa, yàfọ ẹ gbọ́dọ̀ wá máa purọ́ mọ́ wa? Kí ló dé? Why is lying a way of saying I disagree with you?
If you disagree with me, must you tell lies about things that you don't know about me? Most of the money táwa tá à ń ja ìjà ń ná fún ìjà yìí, àpò ara wa ló ti ń wà. Ó ní mo sọ fún ìyẹn, Sunday ta ilé ara ẹ̀. Ó sọ fún mi láàárọ̀ ńgbà tí mo dé, mo rọra dìde kúrò lọ́dọ̀ ẹ̀, mo lọ sí bathroom, mo lọ nu ojú mi. Ẹ máa ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kó ìdọ̀tí wọ̀nyí sọnù. Ẹ jẹ́ ká kóra wa pọ̀, ká gbára wa sílẹ̀. Kò sí nǹkan tẹ́ ẹ máa gbà sí nǹkan tẹ́ ẹ ń ṣe wọ̀nyí. Bí ẹ support èèyàn kan, therefore ẹ gbọ́dọ̀ wá máa purọ́ ńláńlá. Why? Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká a ti ń ṣe bẹ́ẹ̀, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣeun sà.
Mo kí yín o.
Ìdí tí mo fi béèrè béèrè yẹn, tí mo dẹ̀ fi play ohun yẹn, ṣe mọ̀ wípé àwọn ọmọ yín tó wà ní káàkiri gbogbo àgbáńlá ayé á lè yé wọn èyí tí olóyè ń fara rọ́, tó ti fara rọ́, tó dẹ̀ tún ń forí rọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ táwọn kan ò mọ̀.
Oh yes.
Ìgbà tó voice note yẹn dọ́dọ̀ tèmi, mo break ẹ̀, mo analyse ẹ̀, mo wá wò ó síbì kan sà wípé mo máa béèrè question so that ẹ lè bá àwọn ọmọ yín lágbàáyé sọ̀rọ̀. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ẹ bákan méjì ní lójú tèmi ni o, mo lè wrong. Ìsídà kó jẹ́ wípé ẹlòmíì ó kàn gbọ́ Yorùbá dáadáa ni, àtọ̀ Fúlàní náà fi bí ọmọ àlè ilé ni, ó ti wá ń dàgbà. Ẹlòmíì tó bá fún 10,000, tó bá ti ra data 1,000 bẹ́ẹ̀, kò sí tú, ó lè jòkó sí orí ẹni kan ní Làlátẹ̀, àbí kó jòkó sí ẹni kan ní bóyá Súlèjà, á kàn send voice note burúkú kan. 10,000 tán fún yẹn ń gùn, ó ṣẹ̀ṣẹ̀ ra iṣẹ́ sí pẹlẹbẹ yẹn, ó dà á sórí orí ẹ̀ ń gbóná. Kí ló fà á? The value system is no more in their life. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí yín á gùn fún wa o, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣe.
Irú bàbá yóò gbọ́dọ̀ ṣépè fún yàn.
Ó àwọn kan wà náà, àwọn kan wà tí wọ́n ń fún lówó díẹ̀díẹ̀. Àwọn kan wà tí àwọn Fúlàní fún àti federal government wọ́n fún lówó díẹ̀díẹ̀, lọ́ máa da nǹkan, ẹ lọ́ máa da ayé Yorùbá nation nírú fún wa. Ah, Buratai wá bá Sunday ní ọgbà ẹ̀wọ̀n ní Benin Republic yìí, tó ní a máa fún ẹ ní ₦500 million tó bá sáìn ìwé tó wà lọ́wọ́ òun yìí pé ìwọ ò ṣe ti Yorùbá nation mọ́, tiẹ̀ ló dẹ̀ máa máa ṣe. Tí Sunday sọ pé, "Ah ah, ṣé ó yẹ kọ́mọ èèyàn kan máa sọrú yẹn fún ẹnìkejì? Ìwọ ní kò ń dojú Yorùbá nation tó ń bolẹ̀ kí Fúlàní nation tiẹ̀ kó bàa lè gòkè. Is that something that one human being should say to another human being?" Ó yẹ kẹ́ máa fọwọ́ sọ̀yà nípa àwọn tó ń bá yín jà ìjà yìí ni o, dípò kẹ́ máa sọ̀sọ̀kúsọ. Ẹ à ń sọ̀rọ̀ pé kí ni ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọmọ tó ń ṣe yẹn, wọ́n ń fún wọn lówó pé kan lọ báyìí, wọn náà lọ purọ́ mọ́ wọn. Wọ́n fi ń purọ́ wọ̀nyẹn o. About a year and a half ago, about
Internet.
Mo rò pé ó ṣe fóònù bàbá.
Internet ni.
Almost Wọn ọmọdé tó títì tán máa yìnbọn sí wọn, tán máa pa wọ́n nílẹ̀ East.
Pé fóònù mi.
Ìgbà yẹn ni wọ́n decide pé a lè ṣèyẹn sáwọn Yorùbá torí àwọn ò ní í jà. But a ní ọgbọ́n tá a lè fi mú àwọn Yorùbá, ọgbọ́n tá a fi mú wọn láéláé, ìkan náà lára wọn la máa dì mú pé kó lọ dà wọ́n rú. Á dẹ̀ dà wọ́n rú tá a bá fún lówó dáadáa. Ara àwọn nǹkan tó ń jà nílẹ̀ nìyẹn o.
Ẹ ṣeun sà. Kí n tó lọ sí ọ̀dọ̀ ìyá mi
Ìkan lára wọn la máa fún lówó pé kó lọ dà wọ́n rú, á dẹ̀ dà wọ́n rú. A nídìí láti yọra wa lẹ́nu. Ara wọn náà láti máa mú kan tó máa dà wọ́n rú.
Lẹ́ni báyìí, Nàìjíríà better ju Nàìjíríà burú ju tàná, àná better ju èní, ọ̀la tún máa burú ju èní.
It is a progression that is going on. Bọ́n ṣe ń pààyàn nílẹ̀ West, nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ń pààyàn ní Middle Belt, bẹ́ẹ̀ náà ń pààyàn nílẹ̀ Haúsá, bẹ́ẹ̀ náà ń pààyàn nílẹ̀ North East. Even the army Nàìjíríà gan ò lágbára mọ́ láti face àwọn terrorists. Àwọn terrorists Boko Haram pẹ̀lú àwọn ISIS, wọ́n ń gba ilẹ̀ ní North East, nílẹ̀ àwọn Kanuri. Wọ́n ń gba ibi tí àwọn section àwọn kí náà pé military camp àwọn army, wọ́n ń gbà á lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ ń pa many of them. Kí dẹ̀ ni ìdí tí army Nàìjíríà ṣe wá púọ̀ tó yẹn tí wọ́n tẹ̀ dẹ̀ lè rọ́wọ́ mú rárá rárá mọ́ lọ́dọ̀ níwájú àwọn terrorist? Buhari ló ṣètò ẹ̀ bẹ́ẹ̀, bó ṣe fẹ́ nìyẹn. Ẹjọ́ tó sọ pé àwọn kan wà tán repent láti Boko Haram, wọ́n train wọn, wọ́n kó wọn sí Nigerian Army. Àwọn tó máa máa sabotage Nigerian Army náà kó síbẹ̀. Tó tí Nigerian Army bá dìde, tó bá àwọn Boko Haram ń yọ àwọn ará aládùúgbò kan lẹ́nu ní kìnní village kan ní, ẹ jẹ́ ká lọ bá wọn. Àwọn Boko Haram ti mọ̀ pé Nigerian Army ń bọ̀, because ara àwọn Boko Haram wà lára àwọn Nigerian Army. So there is no future kankan. In the north west, same thing. Àwọn kan wá gèrègèrè, àwọn làwọn jẹ́ Lakurawa. Within 2 weeks, wọ́n ti gba gbogbo Sokoto State, wọ́n ti gba Kebbi State, then wọ́n ti enter Niger State. A large military camp tó wà Niger State, wọ́n ti gbà á lọ́wọ́ Nigerian Army, wọ́n ti lé Nigerian Army kúrò ńbẹ̀. Now they are looking at Abuja. Yeah, they are looking at Abuja in front of them. There is no future. A kàn ń tanra wa jẹ ni. Àwa Yorùbá, a má tanra wa jẹ o. Ẹni tí ẹni mìíràn bá ń tàn, torí olórí bá ń tàn, ojú ẹ̀ kan ló sì fọ́. Ṣùgbọ́n ẹni tó bá tan ara ẹ̀, ojú ẹ̀ méjèèjì ló fọ́. Àwa Yorùbá, ẹ má jẹ́ kójú wa méjèèjì fọ́, ẹ má jẹ́ ká tanra wa o. Tí ẹ bá rò pé àwọn Fúlàní máa give up, wọn àní jẹ́ bá wọn àní wá, irọ́ ni o. They have said that they are ready to fight for hundreds of years if need be, until tó máa rẹ̀ wá, tó máa sú wa, tá a máa surrender fún wọn. Tí wọ́n wá máa jẹ́ pé àwọn ló máa máa rule ilẹ̀ wa bá ṣe rule ilẹ̀ àwọn Haúsá. Nǹkan tán plan fún wa nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ó tún dójú ẹ̀ o. Tára ilé bá gbọ́, kó sọ fárá oko. Tára oko bá gbọ́, kó sọ fárá ilé o. Ó tó kí Yorùbá lọlé o. Eléyìí tá a rí ó tó jẹ́. Ẹnìkan máa ń sọ pé á ní ọmọ wa ṣe president, ó tọ́ ni ọmọ wa ṣe president. Àní kì í ṣọmọ wa, àwa ò, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ Nàìjíríà, kì í ṣe presidency Nàìjíríà làwa Yorùbá ní ìdí báyìí. Ìgbà tí ọmọ wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa, bàbá wa Tinubu tó fẹ́ ṣe election níjọ́sí, àní má ṣe nǹkan tó wà níwájú tá à ń wò yóò burú, má lọ tí ọrùn ara ẹ̀ sí. Ìfẹ́ la fi sọ fún. Ìgbà tá a sọ fún ní kọ̀rọ̀ tí ò bá a ń láti kọ open letter sí. Èmi fúnra mi tí mò ń bá yín sọ̀rọ̀, mo kọ open letter sí tí gbogbo pépà kárí rẹ̀. Jọ̀ọ́ àbúrò mi, you know that I love you. I don't want you to put yourself in this mess. Òótọ́ kíní kan wà lọ́kàn ẹ, Ó fẹ́ ó help another Nigerian man, Buhari, ó win election 2015. Ìwọ náà ní right, a ò sọ pé ò ní right, ó kàn ẹ́, ìwọ ló kàn, fine. But nǹkan tí a máa gbélé ẹ lọ́wọ́ á kà ẹ́ láyà, á burú ju nǹkan tó lè ever handle. Nǹkan tá a sọ pé ó máa ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀. Every effort tó make láti gbà yẹn, ó bá ti make ẹ̀ pé kó better ló ń worse sí, better ló worse sí. It's not that he's incompetent or anything. The Bible says when all the foundation has been destroyed, what can the righteous do? What can you do? When all the foundation has been destroyed, what can you do? Àwọn Fúlàní dẹ̀ ń pààyàn káàkiri lórí ilẹ̀ wa. They are killing more people today than they were killing in Buhari's time nílẹ̀ Yorùbá. Under Buhari, only one ọba náà pa, ọba Ifọ̀n, lọ́nà tó ń lọ látàkùrẹ́ sí Ifọ̀n. Lọ́ndà Tinubu, wọ́n ti pa ọba márùn-ún. Wọ́n pa méjì kan sí títì. Ọba Yorùbá, wọ́n pa wọ́n sí títì. Àwọn ọmọdé wa lọ gbé Jésù. Wọ́n wá lọ gbókùú wọn kúrò ńbẹ̀. Ọba ilẹ̀ Yorùbá, wọ́n pa wọ́n sí títì. Kẹta escape somehow. Ọba kan wà nílé ẹ̀, mo rò pé ní Kwara ni àbí Kogi. Kwara. Àwọn Fúlàní heavily armed, wọ́n lọ bá nílé ẹ̀. Wọ́n wọnú ilé lọ, wọ́n fa ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ pé wọ́n wá bá bàbá kábíyèsí ní pálọ̀. Wọ́n ní wọ́n fẹ́ kidnap gbogbo yín àti kábíyèsí àti ìyàwó àtàwọn ọmọ. Kábíyèsí wá ṣọkùnrin láyé, òun lè ṣiṣẹ́ kọjá ibi tó ń wà báyìí lọ́kùnrin kan. Ẹ bá wọn pa, wọn lè pa wọn dẹ̀ pa. Wọ́n lè kó ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ ní igbó lọ. Ẹni tó bá ń sọ pé káwa Yorùbá ká sì dúró sínú kínní pé á dá lọ́la, ìkà lolúwa ẹ̀, ìkà burúkú. Kò dẹ̀ wá kò yẹ kí àwa yòókù. Wọ́n rá àwọn díẹ̀ lára wa tó máa sọ pé ká dúró, kíní kan president máa ṣe máa the economy will be improved. Á ṣe kíní kan. It is a lie. The foundations of the economy have been destroyed. Nígbà tí Tinubu take over, Soludo, Dr. Soludo, former governor of the Central Bank, ó ní at Tinubu's assumption of office, the Nigerian economy had long died. It was like a dead horse that some people just managed to keep up. So that tó bá ń wo ẹṣin yẹn látòkè, wàá rò pé ẹṣin ló wà ńbẹ̀, kò sẹ́ṣin kankan ńbẹ̀ mọ́. It's a dead horse. So it's not that effort has been not been made lẹ́nu ìgbà tí Tinubu, it is the efforts cannot produce result. Okay, ẹlẹ́fẹ́ tún economy ṣe, ẹ fẹ́ tún economy ṣe. Agriculture has been essentially destroyed all over Europe, all over Nigeria, at least in Southwest and the Middle Belt and part of the East and in the Northeast and now in the Northwest. Bolo wa kù sí. And yet people are saying the economy will improve. Who is going to improve it? How? When the foundation has been all destroyed, what can the righteous do? You love your country, you love your society, and so on. Yeah, you say, okay, so. But when the foundation has been wrecked, destroyed, wiped out, what can you do? Nothing.
Àwọn ọba wa, they are products of a culture tí àti bọ́ síta máa support irú kan tá à ń ṣe, ó difficult. Ó difficult fọba. Ọba nǹkan tí Bánjí Akíntóyè á ṣe, ẹ̀yin ọmọdé á máa wọ́ tẹ̀lé ni, tá a máa pariwo, tá a gbé placard, tá a máa sọ pé Yorùbá nation la fẹ́, irú eléyìí tá a ṣe ní 2021 káàkiri ilẹ̀ Yorùbá. Kò sọ́ba tó máa join wa láti ṣe irú ẹ̀. A gbọ́dọ̀ expect ẹ̀. Kò sọ́ba náà láyé nílẹ̀ Yorùbá o, ní culture wa, kò sọ́ba náà. Nítorí náà, ká má jẹ́ kí inú bí wa nígbà tí wọn ò bá lè ṣe. However, there are other things wọ́n lè ṣe. Tí ọba bí ò tí bọ́n tiẹ̀ pọ̀ jẹ́ bí 25, 30, 40, bí àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá ju 3,000, bí 20, 30, 40, 50 lára wọn kan kóra wọn jọ, kan kọ statement pé àwọn ọmọ wọ̀nyí tó ń ṣe rally, tó ń sá káàkiri, àwa lọba wọn ló láti bẹ̀rẹ̀ ayé wa o, àwa lọba wọn, àwọn èèyàn wa nìyẹn, and what they are saying is not bad, and we ask the government of Nigeria to give consideration to what they are saying. We give them, we support them. Kì í ṣe pé wọn ò support wa. For instance, nígbà tá a bẹ̀rẹ̀ struggle yìí, tá a ṣe big meeting kan ní nìbàdàn. Tí àwọn èèyàn wá from all over Yorùbá land, tí hall yẹn, hall ńlá, event place tí ò gbà yàn, táwọn èèyàn, àwọn tó wà ń ta fẹ́ pọ̀ ju àwa tá a wà nínú hall, tá a láti máa lọ wá loudspeaker rent káàkiri, tá à ń gbé sójú window, táwọn tó wà ń ta bá máa gbọ́ nǹkan tá à ń sọ. Láàárọ̀ ọjọ́ kejì, I got a message from the Aláàfin pé, "Professor, jọ jẹ́ ká ríra."
Aláàfin Ọ̀yọ́ àná.
Aláàfin Ọ̀yọ́ àtàná. Gbẹ lọ, mo dẹ̀ dá wọn lóhùn. Èmi àti àwọn ọmọ bíi méjì kan bá mi lọ. Bá a ṣe dé báyìí, ó diwọ́ mi mú, ó mú mi kúrò láàárín wọn, ó mú mi wọnú yàrá lọ. Òun rí gbogbo fọ́tò yín lálẹ́ àná. Òun ò mọ̀ pé òun máa òun láyé òun pé òun máa rí any group of Yorùbá people tó máa ṣerú nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Pé kò yẹ ká ti wà lára Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's what he said to me. Pé kò sí reason tó fi yẹ ká wà lára Nàìjíríà láti bẹ̀rẹ̀. Pé ṣùgbọ́n ó dàbí pé àsìkò Ọlọ́run ti wá tó báyìí tó gbà pé àwọn kó àwọn ọmọ kan jọ tán ni wọ́n fẹ́ gbà tán wá tán wá wọlé wọlé tán lọ fà ẹ́ pé kò wá lídìí wọn. Ó wá gbàdúrà yá ṣe é ṣe, àwọn tó nílẹ̀ wa á jẹ́ kó ṣe é ṣe. Kì í ṣe pé àwọn ọba wa ò support wa, ọ̀ṣọ́ wọn ò gbà wípé kán jáde síta kán máa sọ̀rọ̀, ṣùgbọ́n there are things that they can do now. Ó ti sọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ibi 30, 40, 50 ọba bá jáde tán ṣe make a statement pé nǹkan táwọn wọ̀nyí, àwọn táwọn ọmọ wọ̀nyí tán ń sá káàkiri wọ̀nyí tẹ́ Yorùbá nation, Yorùbá, àwa support ẹ̀, àwa lọ bá wọn, a mọ̀ pé torí gbogbo wa náà ṣe ń ṣe é, a sì fẹ́ kí Nigeria government kó dá wọn lóhùn nǹkan tán béèrè. That will shake the world. That kind of small statement, one page, two pages, will shake the entire world. Tán bá lè ṣe, wọ́n dẹ̀ lè ṣe é, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tán bá ṣe. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn. On the other hand, aláwọn ọba mìíràn tó jẹ́ pé kì í ṣe pé kò wù wọ́n náà, ṣùgbọ́n circumstance wọn ti tì wọ́n sí ọ̀nà tán ti hùwà ọ̀dàlẹ̀.
Village baálẹ̀ táwọn Fúlàní wá tán wá kí pé wọ́n ti dé sádùúgbò ẹ̀ bí iná fẹ́ máa gbé màlúù mẹ́ta ìyàbí méjì fún ẹ, ìkan fún ìyàwó ẹ, á dẹ̀ máa bá ẹ sìn. Kò nídìí láti worry. Tó bá nígbà tó bá bímọ, a máa jẹ́ kó mọ̀. Take courage, ọmọ Yorùbá. Èèyàn kì í bẹ̀rù bẹ̀rù. Ẹ bẹ̀rù, ẹ ò bẹ̀rù, àwọn Fúlàní á wá pa àwọn èèyàn wa. Ẹ bẹ̀rù, ẹ ń sá, ẹ ò sá, àwọn Fúlàní á dá yín dúró lọ́nà oko, wọ́n pa yín. Wọ́n stop ìyàwó yín lọ́nà oko, wọ́n á rape ẹ̀, wọ́n á dẹ̀ pa. Ẹ kí ni ìbẹ̀rù? Kí ni ìdí ìbẹ̀rù yẹn? Tó ká kúkú yanjú ọ̀rọ̀ wa once and for all. That is all.
Ẹ ṣé, bàbá.
Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Courage. We are no cowards. We are a strong nation. We are the largest black nation in the world. We are the most educated black people on earth. We are one of the most educated people, black or white, in this world. We are a strong nation. Kò ní ìdí a kan. We are a civilized people. Bóyá ìyẹn rẹ máa jẹ́ kó dàbí pé à ń bẹ̀rù lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but there is no need for it. The time for diplomacy is over. The time for courageous action is here. And mo bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á jáde ká gbára wa sílẹ̀. God be with Oduduwa. God be with the Yoruba nation.
Amen.
God be with every single Yoruba man, woman or child across the surface of the earth.
Ṣe.
The time has come. Let us take what belongs to us and run with it. That is all. Thank you very much.
Àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà. Àfẹni tí a bá ti jú fún, àfẹni tí a bá ti jú fún, àfẹni tí a bá gbà láàyè, àfẹni tí a bá ti jú fún. Èlé ṣiṣẹ́ yẹ, èlé ṣiṣẹ́ yẹ, labalábá fara rẹ̀ wẹ́yẹ, èlé ṣiṣẹ́ yẹ, àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lẹ́yìn, àbánikọ́ndá, àwa la fi ṣe, àwa la fi ṣàgbàlagbà, àwa la fi ṣe, bẹ́ẹ̀ni kan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, àwa la fi ṣe, àwa ni bàbá, àwa ni bàbá, kìnìún lọ́ba ẹranko, ògògò bàbá ẹyẹ, ìrókò bàbá igi, ọlọ́mọ ṣìkàtà bàbá àgbàdo, àwa ni bàbá. Òyàjá, òyàjá, ó yẹ ẹran gbogbo kó dùkú ẹkùn, òyàjá. Kìíní kan ò ní ṣe, kìíní kan ò ní ṣe, gúnugún gbàgẹ̀rúgẹ̀rú lórí asán, kìíní kan ò ní ṣe, lókolówó ẹ̀jẹ̀ bí, lókolówó ẹ̀jẹ̀ bí, inú ń béwúrẹ́ ó ń fẹsẹ̀ halẹ̀, lókolówó ẹ̀jẹ̀ bí. Kùkùté òmìnira jìgì, kùkùté òmìnira jìgì, ẹni mi kùkùté ara rẹ̀ ló mì, kùkùté òmìnira jìgì. Ìlàìkà màlà ẹ́ o, ìlàìkà màlà ẹ́ o, ìlàìkà màlà ẹ́ o, ìlàìkà màlà ẹ́ o, ọwọ́ mi bá lè tẹ̀ ẹ́ o kẹ́ràn, ìlàìkà màlà ẹ́ o.
Ó yá, ẹwẹ́ tiẹ̀.
Níbo àní gbà. Odò tó bá tójú ẹni kú kò lè gbé mi lọ.
Kàkà kékun má jẹ sèse, á fi ṣàwádànù ni.
Ẹ ìwọ lẹ́nu ẹ̀, wá fi ṣe mẹ́wàá fún ẹ. Ṣe mẹ́wàá fún ẹ. Ṣe mẹ́wàá fún ẹ. Ṣe mẹ́wàá fún ẹ.
Ayé sá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀
Ilẹ̀ dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé. Ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa
rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí